Mo ní ẹ kú tọ́jú mi, ayérayé ẹ ṣé, ẹ mọ̀ kú tọ́jú èmi nìkan ṣoṣo. Mo ní bí ò bá sí ọ lẹ́yìn mi, ogun ayé ìbá ti borí mi. Mo ní bí ò bá sí ọ lẹ́yìn mi, ogun ayé ìbá ti gbé mi ṣánlẹ̀. Bí ò bá sí ọ lẹ́yìn mi, àwọn ọ̀tá ìbá ti ṣe èsì ọ sí mi. Bí ò bá sí ọ lẹ́yìn mi, àwọn ọ̀tá ìbá sọ wípé Ọlọ́run mi dà. Mo ní bàbá mi ẹ ṣé o, mo wá kí ọ ní ayérayé, mo wá kí ọ ní Ọlọ́run nínú àwọn ọ̀run, gbanigbani tànsáyà, ọ̀rọ̀ mọ́ níṣẹ́ fàyà tí ọkùnrin ogun. Mo ní mebí ìwọ lọ̀rọ̀ mọ́ làjò tí ṣáájú ọmọ dájò, ọ̀rọ̀ mọ́ làjò tí tún sí mọ́ dájò, ọ̀rọ̀ mọ́ làjò tí tún wọlé dánmọ́. Aráyé àrọ̀run, paríparí ọlá, porogodo ògo. Bàbá mi ẹ ṣé o, bàbá àgbà ńlá, mo wá kí ọ ní. Bí ò bá sí ọ lẹ́yìn mi, ogun ayé ìbá ti borí mi mọ́lẹ̀. Ayérayé mo kí ọ ní, mo kí ọ, mo ṣe ọ lọ́ba. Bí ò bá sí ọ lẹ́yìn mi, ogun ayé ìbá ti borí mi. Bí ò bá sí ọ lẹ́yìn mi, àwọn ayé gan ó ti yín mú sí, wọ́n ti pé orí Ọlọ́run rẹ̀ dà. Wọ́n ti pé kí n wá fi Ọlọ́run mi hàn àwọn ẹ̀hẹn nídàkejì. Ṣùgbọ́n níṣe ni ẹ̀yin Ọlọ́run tẹ̀ ń kẹ́ mi, tẹ̀ ń tọ́jú mi, tẹ̀ ń ṣe mí pẹ̀lẹ́, ẹ sọ mí di ẹ̀yin ojú, bẹ́ẹ̀ lẹ̀ ń kẹ́ mi báyìí. Nítorí èmi náà ò ṣe bí èṣù gbẹ̀gbà tí mò ń pé bàbá mi ẹ ṣé, arúgbó ọjọ́ ẹ ṣé. Ìbá má ṣe pé mo ní ọ lẹ́yìn mi, ìbá má ṣe pé mo ní ọ lálàfẹ̀yìntì, à, ń tà wí yìí kọ́ là bá máa wí. Gbogbo yín tí ẹ ti darapọ̀ mọ́ mi léni, ẹ jẹ́ jọ máa kí arúgbó ọjọ́ wípé ó ṣeun. À, ọ̀dọ̀ tí yín ńkọ́? Ṣé kò ṣe é ni? Ó ṣe é. Ẹ̀hẹn. Òun náà ló lè ṣe. Òun náà ni gbanigbani tá ń sáyà. Òun náà ni a tó fẹ̀yìntì, a tó gbójúlé, a tó faratì. Bẹ́ẹ̀ náà ni bàbá mi náà ni. Ẹ jẹ́ kí n máa tún fi ìyẹn kí n máa fi kí yín káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní lórí Kaftan Television Yorùbá tí yín gangan. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ́, Ayọ̀olúwa ṣeun ńlá fún mi. Aláṣàkẹ́ tí yín gangan tí ò kọ́ mọ̀. Bẹ́ẹ̀ dẹ̀ rí, ẹ ti mọ̀ pé tí n bá ti dé báyìí, èmi àti àwọn gbajúgbajà làjọ máa ń dé. Ṣé rí gbajúgbajà tájọ sọ̀rọ̀ lénìí, wọ́n ti wà ń kalẹ̀, wọ́n ti wà ń digbí. Tó bá tó àsìkò, ẹ mọ̀ rí ojú wọn. Ṣùgbọ́n àsìkò ti tó, ẹ tájọ máa gbára wa nímọ̀ràn kékeré. Àkórí ìmọ̀ràn tí mo mú wá fún wa lóòrè ní ó ní mo pè ní ọ̀rẹ́ olóúnjẹ. Bẹ́ẹ̀ ni, ṣé ọ̀rẹ́ olóúnjẹ ni wọ́? Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n ti sọ ara wọn di ọ̀rẹ́ olóúnjẹ. Ẹ ní ìṣàwò. Ọ̀nà tó gbà pín sí ó pọ̀. Ó ṣe é ṣe kó jẹ́ ọ̀rẹ́ olóúnjẹ. Dandan kọ́ ni ká gbé nǹkan, ká gbé oúnjẹ sórí tábìlì kó tó jẹ́ ọ̀rẹ́ olóúnjẹ. Ó ṣe é ṣe kó jẹ́ ìwà tiẹ̀, ó jọ ìwà ọ̀rẹ́ olóúnjẹ. Owó epo nira ẹ̀. Gbogbo ibi tó bá ti ń dùn fún wọn báyìí, ibẹ̀ wọ́n ti máa rí wọ. Ó kí wọn káàárọ̀ lóòrọ̀, ó kí wọn káàsán lọ́sàn-án, ó kí wọn kú ìyálẹ̀ta, ó tún kí wọn káalẹ́. Gbogbo bí ó bá ti ń dùn ni o. Gbogbo bí wọ́n bá ti ń rọ́wọ́ mú lọ ẹnu báyìí. Gbogbo bí ó bá ti ń dán fún wọn. Gbogbo bí wọ́n bá ti jẹ́ gbajúgbajà, ibẹ̀ wọ́n ó ti rí ọ. Ó pè ṣé ẹ ti jẹun àárọ̀, ṣé ẹ tí ì jẹ tọ̀sán. Wọ́n sì wá pé èèyàn gidi ni ọ́. Wọn ò ní mọ̀ pé ọ̀rẹ́ olóúnjẹ lásán làsàn ni ọ́. Wípé lẹ́yìn ṣúù báyìí, kẹ́yẹ rẹ ó fò ni. Tàbí bí igi bá ti dá báyìí, kẹ́yẹ rẹ ó fò ni. Gbogbo ẹ̀yin ọ̀rẹ́ olóúnjẹ, ìbá dáa kẹ́ ẹ tètè pìwàdà ń sìn. Nítorí bó bá ti pẹ́ tó ò tí ń ṣọ̀rẹ́ olóúnjẹ, gbogbo ayé ó kúkú mọ̀ ọ́. Ó sì lè mọ̀ ṣe ń sìn kó mọ̀ jẹ lọ, kó mọ̀ jẹ lọ, kó mọ̀ jẹ lọ.
Kò sọ̀rọ̀ olóúnjẹ ń bí lénìí. Nígbà wọn bá sì ti, tóúnjẹ bá ti dá páwú, ìwọ náà ló tún kọ́kọ́ bú wọn. Ó ní ò rí wọn. Àṣé wọn tí ẹ ní nǹkan kan lọ́wọ́. Àṣé kò tí ẹ sí nǹkan kan fún wọn. Ìwọ ló tún bú wọn. Gbogbo ẹ̀yin ọ̀rẹ́ olóúnjẹ pátápátá, ẹ dákun. Mo ti máa ń sọ fún wa, ẹ jẹ́ ká máa yíwà padà nítorí àtúbọ̀tán, nítorí èní kọ́, torí ọ̀la náà ni. Ká mọ̀ wípé kò sí ohun tó níbẹ̀rẹ̀ tí kì í lópin. Bẹ́ẹ̀ dẹ̀ rí, kò sí ìwà tá a bá wù tá a ní ká ẹ̀san ẹ̀ ní kò pẹ́ kò pẹ́. Ẹ jẹ́ n dé òkè lọ́hùn kí n fi ẹsẹ̀ rajó. Nígbà tí màá bá fi padà dé, èmi àti àlejò mi lájọdé. Ẹ kú kalẹ̀, ẹ má ì tí lọ síbi kankan. À ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ìjíròrò Òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀yin tí ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ mi, mo sọ fún wa lẹ́ẹ̀kan, mo ní orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ. Aya Olúwa ṣeun ńlá fún mi, aláṣàkẹ́ tìyín gangan tí ò kọ́ mọ̀. Ṣé wá rí àlejò mi, tí mo rè fi ijó gbé gẹ̀gẹ̀gẹ̀ sórí ìjókòó? Òdú náà ni àwọn eléyìí. Wọn kì í ṣe àìmọ̀ fún olóko. Ìyá wa, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàárọ̀ o, mo kí gbogbo ará ilé.
Yes, ma.
Ẹ káàárọ̀ o, ṣé ojúmọ́ ire, ojúmọ́ ayọ̀ ló máa mọ́ gbogbo wa o.
Àmín, àmín, àmín. Ẹ rí pé ìyá wa wọ́n ti ń kí wa nílé pé ojúmọ́ ayọ̀, ojúmọ́ ire náà ló máa mọ́ wa. Ìyá wa, ẹ tún káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Ẹ ṣé, mo dúpẹ́ olóòtú.
Ẹ ǹlẹ́ máa ṣọ́kọ̀ òjẹ́ kò ṣe dáadáa lẹ dé.
Àlàáfíà ni. Àlàáfíà.
Olúwa ṣeun. Ẹ ò, ẹ̀yin tèmi lẹ́ẹ̀ tí rí ojú àlejò mi, ẹ ti rí pé àwọn eléyìí, ẹ ti dá wọn mọ̀. Ó di dandan, ẹ ti dá wọn mọ̀. Ṣùgbọ́n a sì máa fún ìyá wa láǹfààní kí wọ́n ṣe àfihàn ara wa fún wọn. Ìyá wa, ẹ bá mi ṣe àfihàn ara yín fún àwọn ará ilé.
Ah, ẹ̀yin ará ilé, ẹ kú ọjọ́ méje, ẹ kú ọjọ́ mẹ́ta o. Orúkọ tèmi ni Mrs. Mariam Ibrahim Bakare, AKA Apọ́nbéporẹ́, Vice President ANTP, Association of Nigerian Theatre Practitioners.
Ẹ ti rí Àpọ́nbéporẹ́, rè mí, mí, rè mí. Ẹ ti rí pé ẹja ńlá náà ni àwọn mi gbé nínú omi ní òwúrọ̀ èní. Gbogbo nǹkan tí ẹ̀yin sì fẹ́ mọ̀ nípa Àpọ́nbéporẹ́, gbogbo ẹ̀ lẹ máa mọ̀ léni. Gbogbo bí iṣu ṣe kún, bọ́bẹ̀ ṣe bẹ́, bí wọ́n ṣe di òṣèré orí ìtàgé nílẹ̀ tàwa yìí, gbogbo ẹ̀ náà ni wọ́n máa ṣàlàyé fún wa lórí ètò. Ẹ ṣàṣe kíní kan fún mi, ẹ ra wá nǹkan fìdílé, ká jọ jẹ̀gbádùn ètò tèmi kó dùn kó lárinrin.
Àbí o.
Ìyá wa, wọ́n ti rí pé eléré orí ìtàgé ni yín. Mi ò nílò láti ṣẹ̀ṣẹ̀ tún máa sọ pé ẹ bá wa ṣàfihàn iṣẹ́ tẹ̀ ń ṣe. Ẹ̀hẹ́n. Ṣùgbọ́n àwọn iṣẹ́ míì wo lẹ tún máa ń ṣe lẹ́yìn eré orí ìtàgé?
Ní bí irú èmi ń sìn, iṣẹ́ oríṣiríṣi ni mò ń ṣe ná. Àkọ́kọ́, mo jẹ́ oníṣòwò tí a pè ní business, mò ń deal pẹ̀lú precious stone. Bí aquamarine, tourmaline, ruby, sapphire, ẹni tó bá mọ̀ nípa precious stone. Irú nǹkan tí mò ń kọ́kọ́ ń ṣe nìyẹn. Then mo tún jẹ́ publisher, editor, mo ń ṣe àwọn magazine, mo kọ́kọ́ ti ṣe àwọn magazine kan, fashion magazine. Ìgbà tí mo rí pé gbogbo èrò tún rọ́ lọ bẹ̀, a tún gbé sí calendar, ká máa ya àwọn artist kan máa wọṣọ lóríṣiríṣi àwọn èèyàn wa, ká tún bẹ̀rẹ̀ sí ní tà yẹn, èrò tún, ẹ mọ̀ pé nǹkan tó, wọ́n tún rọ́ síbẹ̀.
Wọ́n tún rọ́ lọ bẹ̀.
Ẹ là bá yí sí magazine ni tó jẹ́ pé oríṣiríṣi bóyá wọ́n ń ṣe party, wọ́n ń ṣe gbogbo ẹ̀ ń ṣe ìkómọ, ẹ máa rí ń bẹ̀, nǹkan àṣà á rí ń bẹ̀. Ìgbà tí mo tún rí pé ìyẹn náà, a tún pọ̀ gan-an, èèyàn náà tún dẹ̀ mọ̀ pé ibi tó bá da làwọn èèyàn máa ń wá.
Wọ́n tún ti rọ́ lọ.
Mo dẹ̀ rò pé, jẹ́ kí n tún ṣe mí, nǹkan tó bá ọ̀nà mi mu. Mo wá ń ṣe ìyẹn tó jẹ́ pé a pè ní photo drama. Irú nǹkan táwọn bàbá wa ń ṣe nígbà ayé ìgbà yẹn, ká ṣe drama ká gbé sínú inú ìwé láti máa jẹ́ káwọn èèyàn tó kó rọrùn láti kà, kó tó rọrùn láti wò. So nǹkan lè tún lè fi kẹ́kọ̀ọ́. So a tún wo nípa àṣà nínú ẹ̀, àwọn bẹ̀rẹ̀ sí ní kó jẹ́ pé kò ń ṣe àgbàlagbà nìkan ló máa wúlò fún àti ọmọdé. Lẹ́yìn yẹn mò ń ṣe documentary lórí àṣà ìlú. Ká lọ ìlú tí àwọn Yorùbá ò sí níbẹ̀. Ká mọ̀ pé ìlú yìí, Yorùbá ò yẹ kó wà níbí. Báwo ni Yorùbá ṣe dé irú ìlú yìí?
Irú kí ni wọ́n ń ṣe, kí ló mú wọn dé àdúgbò yìí? A tún bẹ̀rẹ̀ sí ní ṣe yẹn díẹ̀díẹ̀ tí Ọlọ́run dẹ̀ ń gbà fún wa. So ìgbà tí mo dẹ̀ ń rí pé association wa bó ṣe ń ṣe ti Yorùbá, mo wá wò. Ìgbà tí mo máa dé, ó ti pín sí méjì. Ah, kí ló dé tó pín sí méjì? Ah, bí mo ṣe mú mi múra nìyẹn, mo wá ní kéékèèké mi náà bọ́ síbẹ̀ ká gbọ́ tọ̀tún, ká gbọ́ sósì, kí ló dé? Mo wá rí pé ibi tí èèyàn fi sórí, Ọlọ́run ò ní jẹ́ kí ibẹ̀ yẹn bàjẹ́. So orísun wa ni kò gbọdọ̀ rú, which is ANTP. Àwọn bàbá Ògúndé, bàbá Ògúngbè, gbogbo àwọn Oyin Adéjọbí, gbogbo wọn ló dá ẹgbẹ́ yìí sílẹ̀. Àwọn bàbá Sàlá wọn dẹ̀ ní dá kán gbọ́ pé ẹgbẹ́ tó ń dá sílẹ̀ ó ti bàjẹ́. Èmi náà wá wá láti dúró torí mo rí pé àwọn tó wà níbẹ̀ wọ́n ń ṣe àwọn tó ní orúkọ lọ títí, yàtọ̀ sáwọn kan nínú wa. So mo wá wò pé a jọ ká jọ ṣe ètò ẹgbẹ́ yìí. Èmi náà fi gba form tí wọ́n dẹ̀ dìbò fún mi tí mo wọlé as a vice president ANTP.
ANTP.
Láti tukọ̀. Mi tí wá ṣe yẹn nìkan o, torí àwọn àgbà wọ́n jọ mí lógún, àgàgà àwọn bàbá àgbàlagbà àtàwọn ìyá wọ́n jọ mí lógún tí mo dẹ̀ rí pé arúgbó ni wọ́n, a ní láti máa tọ́jú wọn. Ìdí nìyẹn tí mo wá bẹ̀rẹ̀ sí ní take care wọn níbi pé ẹ mọ̀, wọn ò lò wọ́n mọ́. Ó dẹ̀ máa ń dùn mí kí n máa rí ọmọ kékeré tí wọ́n máa kùnlẹ̀ fún, tí wọ́n máa pè ní àgbàlagbà. Tá dẹ̀ ní àwọn àgbà tó jẹ́ pé iṣẹ́ yìí ni wọ́n ń ṣe, wọn lọ́nà míì. Àwọn náà la dẹ̀ máa ń wò. A wá rí wọn yí pé wọn ò lò wọ́n, pa wọ́n tì. Mo wá wò pé kí ni mo tún lè ṣe fún irú àwọn bàbá yìí àtàwọn ìyá yìí. Màá kó sáàrín wọn. Iṣẹ́ kéékèèké tí a bá lè máa jẹ́ kí wọ́n lọ sí location. Àwọn míì máa gbé wọn lọ sí rédíò láti jẹ́ kí wọ́n máa showcase talent wọn. Èyí tó bá mú orin kọ, báwo la ṣe lè bá package orin tí wọ́n lè máa di nǹkan táwọn èèyàn máa máa gbọ́. Kó má jẹ́ pé wọ́n máa lọ tán, a bẹ̀rẹ̀ sí ní mú àǹkárá, a bẹ̀rẹ̀ sí ní à ń celebrate wọn, tá lè celebrate wọn nígbà tí wọ́n wá. Tótọ́ kì í ṣe gbogbo èèyàn ló jẹ́ star. Àwọn tó á pọ̀ o, á pọ̀ tá jẹ́ òṣèré tí ó jẹ́ pé wọn kì í ṣe star torí inú àwọn èèyàn wa wọ́n ní báwo la ṣe pọ̀ tó yìí. Àwọn eléyìí náà ṣé oní tíátà ni wọ́n ni? Màá ní oní tíátà. Ṣé bẹ́ẹ̀ nìkan ló ń ṣe aráàlú. Àwọn kan la fi ń ṣe olórí ẹbí, àwọn kan la fi ń ṣe ọlọ́pàá, la fi ń ṣe oríṣìíríṣìí. So àwọn yìí náà a gbọdọ̀ mọ bá ṣe lè ràn wọ́n lọ́wọ́. Àgàgà àwọn obìnrin wa náà tí mo tún rí, ìyẹn kò kín dùn mọ́ mi torí tí ń bá rí àwọn obìnrin wa tó tún jẹ́ òṣèré tí wọ́n ò ní orúkọ. Ẹlòmíì torí pé kán lè lò ó, wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa lọ lo cream, á ba àwọ̀ wọn jẹ́. Ìmíì wọ́n á máa lọ fẹ́ gbá fáwo tí ò dẹ̀ rí bẹ́ẹ̀, tí wọ́n mọ̀ pé talent ni ayé ń wò. Tó bá mọ̀ ṣe dandan Ọlọ́run á rí ẹ, Ọlọ́run á fi ẹ́ hàn pẹ̀lú àdúrà. So gbogbo ọ̀nà wo làwọn náà tún lè ṣe. Èmi náà create platform kan tí mo pè ní Star Women Online Radio and TV Ambassadors. So ibẹ̀ ni mo ti máa ń ní pé kí wọ́n máa showcase talent wọn. Ibẹ̀ a ti ń rí àwọn tó jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ nínú wọn. Àwọn kan tó jẹ́ kí wọ́n tún good nínú drama tó jẹ́ pé wọ́n, àwọn tó good nínú stage, àwọn ìyá yẹn, mo ti kó wọn lọ sí performance different different thing. Mo ní àwọn ìyá kan àti àwọn bàbá tó wọ́n jẹ́ pé àwọn wọ́n perform ní Festac 1977. In fact, ẹ bá rí ọjọ́ tí wọ́n ṣe, a ṣe program kan lẹ́ LTV 8 tí mo ní pé kí wọ́n wá perform, àwọn yẹn ní àwọn bàbá yìí. Ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ ijó yìí, gbogbo èèyàn lanu ni, àwọn gangan ni wọ́n gbé first. So irú àwọn bàbá yìí náà wọ́n wà, wọ́n rí nǹkan kan ṣe, tá dẹ̀ ń wò pé ọ̀nà wo la lè fi ràn wọ́n lọ́wọ́. Àfi kí èmi àtẹ̀yin tẹ wá nílé, kẹ́ jọ kẹ́ máa bèèrè wọn. Torí pé àwọn ọmọdé ìsìn yìí wọn ò rántí wọn mọ́, ẹ dẹ̀ mọ̀ ẹgbẹ́ ti pín sí méjì. Nǹkan ọgbọ́n táwa náà lè fi push wọn náà nìyẹn. Ó wà lára àwọn iṣẹ́ tí mò ń ṣe nínú iṣẹ́ yìí.
Ìyá wa, ẹ kú ohùn látàtàárọ̀. Bí ẹ ṣe ń sọ̀rọ̀ lọ, ẹ ní ẹgbẹ́ ti pín sí méjì, ibẹ̀ lẹ fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ kí èmi kọ́kọ́ túṣu dé ìsàlẹ̀ ìkòkò apá ibẹ̀ yẹn. Báwo lẹgbẹ́ ṣe pín sí méjì? Àwọn ọ̀nà wo ló gbà pín sí méjì?
Ṣé rí ibi tẹ́gbẹ́ bá ti, tí èrò bá ti pọ̀ nínú ẹgbẹ́ náà, tó bá tó stage kan, àwọn kan máa ní tí wọ́n bá fẹ́ dìbò fún kan pé ẹni èèyàn mi ni kó wọlé. Tí ẹni yẹn ò bá wá wọlé, wọ́n á wò pé ọ̀nà wo ni àwọn náà wá wò pé, ṣé dandan ni ká wà níbẹ̀ yẹn ni? Àwọn ẹ jẹ́ ká wá náà lọ form mi, a ti pọ̀ náà. Tí a bá kó àwọn èèyàn wa náà, tí a bá lọ di odindi kan síbi kan, tí wọ́n bá jẹ́ ká rí ipò mú bí, a máa lọ dá mí lẹ̀, a máa rí ipò nǹkan tó ń fa nìyẹn tí ò dẹ̀ da fún àwa ọmọ Yorùbá. Kò yẹ ká àwa ọmọ Yorùbá máa pín torí àwòkọ́ṣe ni Àgàgà eléré Yorùbá jẹ́.
Bẹ́ẹ̀ni.
Gbogbo àwọn nǹkan báyìí tá wò pé ìjà kí n bí ẹ́ òun lògùn rẹ̀, kí n tí wọ́n ń ṣe ìjà, ọ̀rọ̀ ipò ni. Tí ipò kan ò bá ṣe, ìgbà tí ń ṣe pé lẹ́yìn ọdún 4, ẹlòmíì á bọ̀ sí. But tá bá ti ń pín báyìí, eléyìí á pín, tọ̀ún á pín. Ìgbà wo ni bí ó ṣe, bí wọ́n ṣe ń sọ̀rọ̀ Nàìjíríà náà ni mo máa ń sọ. Mo ní tó bá ti ń di pé à ń pín, wọ́n máa máa pín lọ ni.
Bẹ́ẹ̀ni.
So kò yẹ kó rí bẹ́ẹ̀. Nǹkan tó bá, tí ò bá dá ń bẹ̀, òun ní ká jẹ́ ká wá àtúnṣe.
Àpọ́nbépo rẹ́, Àpọ́nbépo rẹ́. Tẹ́ ti wà nídìí iṣẹ́ tíátà, ó ti tó bí ọdún mélòó?
A ti wà bí bóyá 20, bóyá 28. A jẹ́ 28 years.
Ọdún 28.
Reason ni wípé nítorí iṣẹ́ tí mò ń ṣe, iṣẹ́ òwò tí mò ń business mò, ẹbí pé ẹ̀ẹ̀kan lọ́dún. Pé èèyàn register o, pé mo wá register náà o. Èmi náà á jẹ́ 20, pé mo, ó jẹ́ 28, pé mo wá register, mo gba form.
Fọ́ọ̀mù.
Torí mo rántí ní ọjọ́ náà lọ́hùn, mo join ANT, Nigerian Television Authority, NTA ní ti Ìbàdàn. Mo ń ṣiṣẹ́ lọ́ndà ọ̀gá mi kan, Mr. Okiki Abiola. So àwọn náà là ń kọ́ nípa journalism díẹ̀ díẹ̀, presenting, àwọn nǹkan kéékèèké là ń kọ́ pẹ̀lú wọn. So but ìgbà tó wá di pé a fẹ́ lọ sí, tí wọ́n kó àwa tí à ń ṣe non staff, àwa tí à ń ṣe real journalist, wọ́n fẹ́ lọ fún training pé kí wọ́n sponsor wa nígbà yẹn. So ọlá, ẹ mọ nǹkan tó máa ń ṣẹlẹ̀ lórí ipò yìí náà ni.
Bẹ́ẹ̀ni.
Ipò NUJ president tí wọ́n ń dù, tí ò ṣe bọ́ sí side ọ̀dọ̀ tiwa, tó bọ́ sí kan, gbogbo ẹ̀ ṣá dàrú. Ìgbà tó ọ̀gá dẹ̀ sọ pé òun ò ṣe mọ́, bá NTA ṣe mọ́, òun ti pẹ́, òun ti ṣe ọ̀gá ẹ wo ta wà. So ẹni tó kóyàn wá tí èèyàn dẹ̀ wà lọ́ndẹ̀ ni a máa tẹ̀lé. So bí wọ́n ṣe lè sponsor àwa mọ́ nìyẹn fún ká lọ sí Nigerian journalist tí tó wà ní Jos. Tá fi di pé mo kọ̀ lọ sí ọ̀dọ̀ Mr. Yemi Ogunyemi, bàbá wa, wọ́n ti di baálẹ̀ ńsìn. Chief Yemi Ogunyemi.
Fèyí kọ́gbọ́n.
Kì í ṣe pé gbọ́ngàn, àwọn ló ń ṣe ẹní bá láyà ní NTA Ìbàdàn gbà yẹn.
Okay,
Bí mo ṣe wá rí àwọn oní tíátà tó máa ń ṣe rehearsal ńbẹ̀ yẹn nìyẹn ní NTA compound. Mo ṣe ní ẹ wo àwọn tí mò ń wá, mo ṣe lọ bá wọn ní ọ̀dọ̀ àwọn bàbá Ẹ̀dá. Tí mo ṣe lọ ṣe lérè pàímọ́, mo ṣe lọ bá wọn ní ìyàwó wọn ni mo rí lọ́jọ́ náà. Mo dẹ̀ bá wọn sọ̀rọ̀, wọ́n dẹ̀ ní no problem. Ibẹ̀ mo ti lọ kọ́ nípa documentary àti research. So mo ṣáà wà níbẹ̀. Ibẹ̀ yẹn ni ó ti, a wá ṣiṣẹ́ kan, a pè ní Ìlọrin Àfọ̀njá. So a ṣe documentary yẹn fún 5 years. So inú ibẹ̀ yẹn mo ti, inú mi dùn mo pé mo tẹ̀ partake nínú iṣẹ́ yẹn pé a jọ ṣe láti get everything about fact about Àfọ̀njá and Ìlọrin. Inú mi kàn dùn pé this is what I want.
Tẹ fẹ́.
So.
Ìyá wa, ẹ ṣeun. Ẹ kú àtótónu látàárọ̀. A fẹ́ lọ dé òkè lọ́hùn torí mo fẹ́ kí ẹ sinmi díẹ̀. A fẹ́ fi ẹsẹ̀ rajó. Orin wo lẹ fẹ́ lóhùn yín látọkàn yín tẹ fẹ́ ká lọ wò nílé ká fi fẹsẹ̀ rajó?
Mo máa ń like orin Wasiu.
Wasiu Ayinde.
Ayinde Wasiu.
Ó dá ẹ̀yin ará ilé, èmi àti Àpọ́nbépo rẹ́ láti jọ wà lórí ètò lẹ́ni, wọ́n sì ń sọ ìtàn ìgbésí ayé tíátà lọ́dọ̀ tiwọn, ibi tó ti bẹ̀rẹ̀. Ṣùgbọ́n a fẹ́ lọ dé òkè lọ́hùn ká lè fi ẹsẹ̀ rajó. Tí a bá padà dé, a máa wá tẹ̀síwájú ní ọ̀rọ̀ tí à ń sọ. Wọ́n sì ti ní ká lọ fi orin Wasiu Ayinde, King Marshal, ká fi fẹsẹ̀ rajó. Tí a bá padà dé, a máa wá tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀, ẹ má tí lọ síbi kankan, a padà. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ ṣe wà lórí Kaftan Television Yorùbá tiyín. Èmi àti àlejò mi, tá a jíjọ ń sọ̀rọ̀ lóòrè ní Àpọ́nbépo rẹ̀ ti wà. Kí ló ń ṣẹlẹ̀? Ìyá wa, ẹ kú kalẹ̀ lórí ètò.
Ẹ ṣé jàre.
Ẹ ǹlẹ́ mà. Ẹ̀hẹn. Mo ṣe yín lálejò kí àwọn ẹgbẹ́ ANTP kan tó wá sọ pé odidi vice president wa ló gbé jókòó. Ọlá ló ṣe lálejò. Mo ṣe yín ní àlejò.
Èmi náà rí bí mo tẹ̀ ṣe dé bẹ ṣe welcome mi gan, inú mi dùn.
Ẹ ṣeun ma.
Mo mọ̀ pé Yorùbá ló ní gbogbo yẹn, ká pọ́n nílé, ẹhẹn. Ẹ kọ́kọ́ fi yẹn, inú mi ti ẹ̀ dùn bẹ́ẹ̀ tẹ̀ ṣe kọ́kọ́ welcome mi ná. Ẹ ṣé gan.
Ẹ ṣeun ma. Àdúpẹ́ ma. Ipa wa gan tẹ̀ fìwé pè yín, ẹ dẹ̀ jẹ́ wa. Ẹ ṣé gan ni, àdúpẹ́. Iṣẹ́ yín á túbọ̀ máa lọ sókè, á máa lọ síwájú. Láṣẹ Ọlọ́run ọba mi ọba òkè. Ẹ ń sọ̀rọ̀ bí ìrìnàjò iṣẹ́ tíátà bó ṣe bẹ̀rẹ̀ lọ́dọ̀ tiyín. Ẹ ní bí 27 years ago.
27, 28.
Ọdún 27.
Bí 20, bẹ́ẹ̀ ni, time.
Nídìí iṣẹ́ tíátà. Bàbá wa ní pé kí ẹ wá sọ àti àpádé àti àlùdé iṣẹ́ yìí, a ti mọ̀ pé ó di dandan kí ẹ lè sọ. Ṣùgbọ́n iṣẹ́ alákọ̀ọ́kọ́ tí ẹ máa kọ́kọ́ ṣe gbàrà báyìí tó gbé yín síta, iṣẹ́ wo ni?
Òun náà ni wọ́n fi ń pè mí, òun ni Àpọ́nbéporẹ́. Iṣẹ́ kan ni ò bá kọ́kọ́ gbé mi. A pè yẹn ní Ìyàwó Ifá. So òun ni mo kọ́kọ́ ṣe. Nígbà yẹn mo tẹ̀ tí stop acting for bóyá 5 years. So bí ọ̀gá mi Ọláìyá àti Latin, wọ́n ṣe wá sí shop mi nìyẹn. Wọ́n rò pé wọ́n wo iṣẹ́ mi kan lọ́dọ̀ ọ̀rẹ́ mi. Wọ́n ṣe like ẹ̀ ní wọ́n wá ní, "Ah, táyé wọ́n ṣe wá ní ẹ pé ó dẹ̀ ní kó òun act mọ́." Mo ní mi act jàre. Gbogbo wàhálà ẹ mọ̀, èmi wò pé tí a bá jókòó location ká tó ṣe. But tẹ́mi bá máa travel ìgbà mélòó, ah, àti owó ni gbogbo yẹn. Wọ́n ṣe wá bá mi ní ẹ pé, "Ẹ́, òun ṣe báyìí, ó dẹ̀ fẹ́ pa talent ẹ mọ́ rẹ̀, ó gbọdọ̀ padà." Wọ́n ṣe wọnú ilé mi, wọ́n tẹ̀lé mi lọlé, wọ́n kó gbogbo ẹrù mi báyìí. Wọ́n tẹ gbogbo wardrobe mi, wọ́n ṣe káṣọ ní báyìí. Wọ́n jù sínú bus, wọ́n tẹ̀ fẹ́ mọ̀ bóyá wọ́n ní ó yá, Abẹ́òkúta yá. So a wá lọ ṣiṣẹ́ yẹn. But nǹkan kan mo kọ́kọ́ fẹ́ feel discouraged pé, ah, kí ni nonsense wo leleyi? Ó ní kí n wá ṣiṣẹ́. Mo wá dé bẹ́ẹ̀ tán. Kí ni mo tún wá ṣe audition. Ah, audition tún leleyi now. So mostly gbogbo iṣẹ́ tí mo máa ń ṣe náà, audition ni mo fi ń ṣe. So bọ́n ṣe wá dé bẹ́ẹ̀, wọ́n tún ní audition. Ah, wọ́n dẹ̀ ti tò. But audition tí wọ́n tí mo rí lọ́jọ́ yẹn, àwọn tájọ fẹ́ complete, ẹ fẹ́ mú, kò yẹ kó wà níbi tí wọ́n ti fẹ́. But bí mo, èmi ni wọ́n tún kọ́kọ́ pè kí n tún wá máa ṣe nǹkan yẹn. Mi tí ẹ rest, adé àìdé báyìí wọ́n ní, "Ah, ó yá iṣẹ́ nìyẹn ni, ó yá máa bọ̀, máa bọ̀." Kí n kà ó yá kí n wá bẹ̀rẹ̀. Mo dẹ̀ ṣe ìwọ̀nba tí mo lè ṣe. So àwọn yòókù, but mo gbà tí mo wá rí pé so àwọn eléyìí wà ní tájọ fẹ́ ṣiṣẹ́, wọ́n dẹ̀ ń wo bí mo ṣe ń act pé wọ́n ń ṣe nítorí gbogbo ibi tí Ibi tí wọ́n ti, wọ́n máa ń pè wá lẹ́yọ kọ̀ọ̀kan ni.
Wọ́n ṣe bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni.
So bí mo ṣe wá rí,
Wọ́n ní lè rí àṣírí ìtọ̀dọ̀ tí yín.
Tó look, ìgbà tó máa ṣe at the end náà, èmi mo tún wá win. So èmi ni wọ́n wá gbé role yẹn fún. So mo wá ṣe iṣẹ́ yẹn, ó, mo like ẹ, mo like story yẹn. So ìyẹn ni gbogbo èèyàn sọ, "Ah, iṣẹ́ yìí, iṣẹ́ yìí, iṣẹ́ yìí, iṣẹ́ yìí," bóyá ìyẹn ni. But ìgbà tí wọ́n wá pé tí Apọ́nbéporẹ́, mo kàn wá nílé lọ́jọ́ kan ni wọ́n pè mí pé, à, wọ́n máa ń ṣe iṣẹ́ kan pé Bẹ́wàjí ní title pé kí n wá o. Wọ́n ṣe gbé mi àwọn ọ̀gá mi ní Ìbàdàn. So wọ́n ṣe pè mí ní ẹ̀, mo bá ní okay. Ìgbà tá a dé bẹ̀, wọ́n ṣà ní kí n lọ. Mo wá rí tí ọ̀gá mi kan wá sọ wípé, "Ah, jẹ́ kó orí á sìn ẹ lọ o. Ah, lórí ṣé tíátà ṣé ó yàtọ̀ sí fíìmù tí a fẹ́ ṣe ni." Mi dẹ̀ ń gun ọ̀kadà. Mr. Bàbá wa Ọláìyá, Kọ́lá Ọláìyá. Àwọn ló fi ọ̀kadà wá gbé mi níbi oko kan torí oko mi là ń lọ. Wọ́n bá ní ká lọ. Mo ní, "Ah, irú iṣẹ́ yìí, a ti ṣiṣẹ́ oko dáadáa ní Ọ̀yọ́ State, kò ń ṣe." But ìgbà tá a wá dé bẹ̀, bí mo ṣe wá rí ní tòótọ́ pé, ah, tòótọ́ orí kó sì yàn lọ. Àwọn obìnrin wá lọ ìṣúà. Mo ṣà rí àwọn pretty ladies. Wọ́n bá ní, ah, wọ́n bá dé, wọ́n bá ní pé gbogbo wa, wọ́n máa wò wá o. Nǹkan máa rí pé ó yá casket ẹ sókè, ṣòkòtò tó wọ̀ ká. So ẹni tó bá ti ní spot lẹ́sẹ̀ àbí veins, ẹ mọ̀, bleaching whatever kíní yẹn, wọ́n á ní kó bọ́ síbí. Irun orí wọn, èmi dẹ̀ fix ni. But àwọn wá ní ṣé colour irun ẹ ló wà lórí ẹ ní àbò tint ẹ. Mo ní mi tint ẹ, black colour náà ni. Àwọn tó tint irun bọ́ síbí. Àwọn ṣe wọ́n ṣe ń ṣà wọ́n ní àwọn yẹn kọ́ tí ń lò, a ti ń wọ 30. A tún ti, ìgbà tó yá wọ́n tún dé, wọ́n tún wo nǹkan kan, wọ́n tún kó wa. Ìgbà tó tó títí, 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 tí wọ́n tó stage kan, ó wá kó àwa bí márùn-ún. Pé àwa márùn-ún ni wọ́n mú lé, wọ́n bá kó script lé wa lọ́wọ́ pé ká kà. Hey, ọ̀rọ̀ wa mo ní, okay. Ṣé ìyẹn, wọ́n ò fi script ká wa ní Ìbàdàn. But mo ti ṣe script kan rí. Reason ni pé ìgbà tí mo wà ní UI, so wọ́n ṣe drama kíní tí mo máa lọ. Tí èmi náà lọ fún audition bẹ́ẹ̀ wọ́n mú mi.
But script ni mo lò. But nígbà tí mo kọ́ṣẹ́ tíátà, ibi tá wọ́n fi script kan wá, wọ́n á kàn sọ ni.
Wọ́n á sọ.
Bóyá sọ báyìí báyìí báyìí. A lè ti dé bí o ti ń act lọ́wọ́ o. Ọ̀gá mi á tún sọ nǹkan mi. Ó dẹ̀ ti gbọdọ̀ gbé sórí. Òwe mi báyìí, wọ́n á kàn dédé sọ òwe mi gan, á lọ́ mi lẹ́nu báyìí àti pé báyìí màá ní, "Ah, Ọlọ́run." But à ń ṣe. But ìgbà tó wá kú tó ní, mo ní ṣé wọ́n lè sọ fún wa ká ṣe normal. Mo rò pé well, àwọn ará Èkó lélẹ̀.
Àwọn oní script rè o.
So a dẹ̀ ìgbà tán dẹ̀ wọ́n ṣà ní pé okay kí n wọ inú room kan. Àwọn eléyìí wọ́n fún mi wá. Bó ṣe yá ni wọ́n kàn lé mi ni wọ́n mú. Ìyá Kíkẹ́ k'Ọlọ́run bá wa fọ̀run kẹ́ wọn. Henrietta k'Ọlọ́run bá wa àti Àǹtí Bísí Ògúndé. K'Ọlọ́run bá wa fi ọ̀run kẹ́ àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Àwọn obìnrin mẹ́tẹ̀ẹ̀ta yẹn ló wá bá mi pé, "À, ìwọ ni wọ́n mú, but ọ̀gá ń bọ̀." Ní Henrietta wá ní, "Má jàyà, ọkọ mi ni ó ń bọ̀." Ìyẹn Uncle Jídé. Ah, mo bá ní okay. Mo kàn tí ń gbọ́ ariwo wọn. Ìta nìyẹn, ọmọ wo lẹ mú? Wọ́n ní ọmọ tí wọ́n mú yẹn ọmọ Hausa ni. Kí lọmọ Hausa ń wá location òun? Kí ló ń wá kíní kan? Ìgbà wo ni? Wọ́n wá mú ìwé kan wá. Làwọn yẹn bá ní ariwo yẹn tí ń já mi láyà pa. Ṣé ó lè jẹ́ kí n máa lọ o?
Àbí o.
Ṣé ogun ń ṣẹlẹ̀ ni? Wọ́n bá ní rárá. Kí n bó ṣe máa ń pariwo ni ẹ pé kí n hold on. Wọ́n wá ní, "À, níbo báwo ló wá ṣe? Ṣé ANTP ni?" Mo ní ANTP ni mí. O sure? Wọ́n ní kí n ka national anthem, mo kà. Ta ni chairman? Ta ni governor? Ta ni gbogbo ẹ̀? Wọ́n bi mí, mo ṣáà sọ gbogbo ẹ̀ tán. Wọ́n bá ní, "À, kí ni wọ́n wá ní? O kì í ṣe ọmọ ANTP, ọmọ Hausa ni ẹ́." Mo ní daddy mi ní Hausa. Mo ní ilẹ̀ Yorùbá wọ́n bí mi sí. Ìyá mi Yorùbá ni. So bóyá yẹn mi dẹ̀ sọ Hausa, mi ìgbélé Hausa rí. Mo ní bóyá mi wá mọ̀ o.
Àwọn alẹ́tanú náà
Tó wá di pé nísìnyí ni mo wá di ọmọ Hausa. Mo ní mo ti ṣiṣẹ́ different tó jẹ́ pé iṣẹ́ lead role tí mo ti ṣe pọ̀. Wọ́n ní à, iṣẹ́ kan tó wá luckily nínú hotel tá a wà. Iṣẹ́ kan tí mo ṣẹ̀ṣẹ̀ ṣe, tá ṣe tó mọ́ olórí ni, olórí ni mo ṣe ń bẹ̀. Bí wọ́n ṣe, èmi gan ni wọ́n fi ṣe promo. Wọ́n kàn show ẹ̀ ní. Inú bá bí ọ̀gá pé ah. Wọ́n dẹ̀ ní ọmọ yẹn o, ọmọ Hausa ni, ò gbọdọ̀ kí ẹ má jẹ́ kó ṣe o. Kò yẹ kó ọmọ Hausa wá gba role nílẹ̀ Yorùbá. Mo wá ní sir, báwo wọ́n ṣe mọ̀ pé èmi lẹ máa mú ni mo máa win? Bí àwọn náà ṣe wá ṣe ni. Wọ́n ní well, àwọn ò tí ì mọ̀ bóyá òun lè qualify fún nǹkan tí a lè ṣe. Tún irun ẹ, kíákíá wọ́n ti bá mi tún irun mi. Wọ́n wá rí pé mo ní irun pa. Pé okay, tó bá ti ní irun, ó yá, ṣé o lè, wọ́n bá tún wọn ibì kan fún mi pé tí n bá ti ga dé bẹ̀, àwọn ti mú ẹ.
Léṣù ṣe ní
Lórí iṣẹ́ kan, mo bá tún dúró sẹ́yìn. Ṣé yẹ kó ó ga ẹsẹ̀? Ìyàwó ẹ ní kí ni ìyẹn Henrietta, wọ́n kàn pariwo ní sọ, wọ́n ṣà ṣe ní okay pé kí n lọ ṣe irun nìyẹn pé èmi ni mo máa mú. Èló ló fẹ́ gbà? Èló lẹ everything. Mo wá wò pé well, so because of this, la gbogbo eléyìí. So a dẹ̀ ṣe, Ọlọ́run gba gbogbo ògo.
Ẹ lẹ́yìn iṣẹ́ àpọ́nbépo rẹ̀, ṣé àwọn iṣẹ́ wà tí ẹ̀yin fúnra yín ti wá fi ọwọ́ ara yín gbé jáde? Mi ò lè sọ pé kí ẹ máa ka àwọn iṣẹ́ tẹ̀ ti ṣe.
Ah, mi tí ẹ lè ka àwọn èyí tí mo lè, ah, no, no, mi tí ẹ lè ka yẹn.
Ṣùgbọ́n ẹ máa lè sọ bí méjì àbí mẹ́ta tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí, irú bí àpọ́nbépo rẹ̀ yìí. Ó ti wà ní history, ẹ lè gbàgbé, àwọn ohun má lè gbàgbé ṣẹlẹ̀.
Ah, no, ah, nǹkan tí ó ti ẹ̀ pọ̀ ń bẹ̀ tí ó lè kò ṣe é gbà. Ah, iṣẹ́ tíátà wa yìí náà tí n bá ní kí n ka nǹkan tó jú rí, ó kò ṣe, mi tí ẹ lè, mi mọ̀ bóyá mo lè kúrò níbí kí n wá sọ. Torí ẹlòmíì máa ní, á ní kí ni nǹkan tí, kí ló dé tí mo fi stop acting for a while.
Mo sì ń bọ̀ ńbẹ̀ náà.
Màá ní, mi ì ṣe pé mo stop acting, but nǹkan táwa experience ẹ̀, ẹ ṣáà máa gbàdúrà kí ẹ̀yin náà
kẹ́ rí irú ẹ̀.
Because irú àmọye, a lè wà, àmọye, tá máa wà lóòtẹ́ẹ̀lì, táwọn armed robber máa wá attack wa pẹ̀lú ìbọn, pẹ̀lú gbogbo ẹ̀ tọ́lọ́run máa ń yọ wá nínú ilé. Tó jẹ́ pé kì í tún ṣe ẹ̀kan, kì í ṣe ẹ̀ẹ̀mejì, kì í ṣe ẹ̀ẹ̀mẹ́ta la máa ń ní irú ẹ̀. A lè wà níbẹ̀ kó jẹ́ pé oko tó máa gbé wa lọ, bó jẹ́ ibi má tẹ̀ bẹ̀ ni, má sùn bẹ̀ ni, la máa tún lọ wọ̀. Àǹjọ̀nú á jáde, nǹkan mìí á máa dún gbìgbìgbì mọ́ wa tó jẹ́ pé ibẹ̀ dẹ̀ ni mo fẹ́ gbórí sí. Ibẹ̀ ni mo fẹ́ wọ, ọkàn mi á kàn ní má wọ inú ilé yẹn. A ti wọ inú ilé mi báyìí tí mo kàn wò pé irú ilé wo orí mi tóbi báyìí. Mo ní, "Ah, ilé wo tún lé lé?" Ṣé mọ̀? Àwọn èèyàn kan máa ń ní àwọn oní tíátà ń kojú bọ̀bọ̀kúbọ̀. Inú ilé tó ń mú wa lọ, àwọn location manager wa, wọn kì í lọ make findings. Wọ́n á kọ̀ tí ẹ wò pé ilé yìí fine, ẹ jẹ́ ká lò. A mọ ìdí ọ̀rọ̀ ilé ẹlòmíì tí ò yẹ ká wọ̀, kó jẹ́ kí n ṣe ibi tó yẹ kí èèyàn wọ̀ rárá. So àwọn èèyàn wa tún máa sun orí bẹ́ẹ̀dì ẹ̀, a tún máa ṣe gbogbo ẹ̀. A ti lọ ibìkan rí tó jẹ́ pé a ti lọ. But níbi tí mo ti wá ń wò pé jẹ́ ń wò ìlú yìí, Mo bá ní ó dáa, odò tọ̀ún yẹn, ṣé àwọn èèyàn máa ń gba bẹ̀? Wọ́n náà máa ń gba cross. Ó ní but nǹkan tó ń máa sọ fún yín ni pé ẹ má wẹ̀ ń bẹ́ o. Tẹ bá ń wẹ̀, ẹ gbọdọ̀ wẹ̀ pẹ̀lú ìlẹ̀kẹ̀ o. Earring o. Mo ní kò bá jẹ́ earring tó ń ṣe ìlẹ̀kẹ̀. Ó ní àti anything, ká má so nǹkan méjì, ká má so nǹkan mọ́dì, ká má ṣe mọ́ àánú òkè. Èmi dẹ̀ ní iṣẹ́ ń bẹ̀. Ibẹ̀ la ti fẹ́ ṣe loving tó kí inú iṣẹ́ tí mo fẹ́ ṣe.
Ẹ sì máa gbanú omi.
Tẹ́mi tẹ, èmi tẹ máa wà nínú ọkọ̀ ni. Wọ́n ní a máa, tí wọ́n ti sọ bí mo ṣe máa ṣe iṣẹ́ nígbà náà mo kàn ń gbàdúrà ní pé Ọlọ́run, ṣé tí a bá ti dé bẹ̀ generator ní pím, inú mi á dùn. Wọ́n ló yá set action, camera tún ṣe pím. Mo ní ó dáa, Ọlọ́run tí, ìgbà tó ti ń wọ 8, 7 to 8 báyìí, mo ní ṣé a lè rí, a lè gain nǹkan kan mọ́.
Àbí?
Iná mélòó lẹ fẹ́ máa tàn sínú omi?
Ẹ jẹ́ á lọ ṣe love lẹ́gbẹ̀ẹ́ kan bẹ́ẹ̀.
Wọ́n ní ó dáa ká lọ ṣe kan ní ilé àlàpà kan. Mo ní ẹ ṣé sir, báwọn ọ̀gá yẹn ṣe argue láàárín ara wọn, àmọ́ tí ẹ rí tí wọ́n lọ pé tó bá dẹ̀ dé láàárọ̀ ọjọ́ kejì, wọ́n á wá continue ìyẹn pé ká kọ́ lọ ṣe nǹkan náà. Àwọn ọmọ ṣẹ mọ̀ tó ń ti jí, àwọn girls wa, wọ́n ti tètè jí láàárọ̀. Wọ́n ṣe bẹ́ sódò ní tiwọn nìyẹn. Ejò ló so mọ́ wọn lọ́rùn, so mọ́ wọn ní bàdí. Èyí tó lo bẹ̀bẹ̀ dí, ejò ní tọrùn, tọwọ́. Bẹ́ẹ̀ ni wọ́n bá ní hòhò ni wọ́n bẹ́ jáde nínú omi, ni wọ́n bẹ̀rẹ̀ sí ní sáré gbúrúgbúrú. Gbogbo àwọn tó dẹ̀, wọ́n ti ṣakọ kú. Tí wọ́n ti ṣakọ táwọn èèyàn tí wọ́n kẹ́ everybody. Ah, àwọn kan ní káwọn tètè wẹ̀ kí àwọn èèyàn tó bẹ̀rẹ̀ sí ní láì mọ̀ yìí pé gbogbo ayé ló máa rí ìdí wọn. Wọ́n everybody, kò sẹ́ni, mi rí wọn nínú tíátà gan mọ́.
Wọ́n ti ẹ̀ dúpẹ́ tí wọ́n gé wọn jẹ. Ta ló máa dúró?
Gbogbo wa sá ni. So ìyẹn, àwọn yẹn ló wá ṣẹ̀ṣẹ̀ wá, àwọn wọ́n ṣẹ̀ pé àwọn bàbá kan bẹ́ẹ̀ ni àwọn yẹn ní, "Ah, ẹ ṣe béèrè, ẹ ṣe ṣe kinní kan, ah, ẹ jẹ́ ṣàgbẹ́." Ọkọ̀ gbogbo wa jìnnà, àdá, ẹ pọ́n pẹ́rí, gbogbo kò sẹ́ni tó lè sún mọ́ wọn.
Ìyá wa, ẹ kú ohun ẹ̀kú àtótónu. A fẹ́ tún lọ dókè lọ́hùn. A fẹ́ lọ sinmi díẹ̀. Ṣé ẹ fẹ́ ká lọ wo eré àgbéléwò yín kan tí ẹ ti ṣe? Èwo lẹ fẹ́ ká wò? Ká kàn tí ẹ wò yín ní ìṣẹ́jú 2.
Ah, Àpọ́nbéporẹ́ yẹn ni mo ti wò tipẹ́ mo fẹ́ wò.
Òun lẹ fẹ́ ká wò ní ìṣẹ́jú 2. Ó dáa. Ìyá wa ní ká lọ wo Àpọ́nbéporẹ́ ká fi sinmi díẹ̀ láàárín ìṣẹ́jú 2 sí 3.
Torí bí a ṣe rí ń sìn àti ìgbà tá a rí ń gbà yẹn.
Ó ti yàtọ̀. Tá a bá padà dé, a máa tẹ̀síwájú ní ọ̀rọ̀ tá a sọ. Ẹ kú kalẹ̀, ẹ má tí lọ síbi kankan, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ ṣe wà lórí Kaftan Television Yorùbá tiyín. Èmi àti Àpọ́nbéporẹ́ náà la jọ wà lórí ètò lẹ́nìí, àwọn náà la sì ti jọ ń jíròrò láti ìgbà tí wọ́n ti dé. Ìyá wa, ẹ ǹlẹ́ mà.
Ẹ ṣé gan.
Ah, ó ga jù. Ojú yín ó sì tún ń dán, ó ṣe ròmùròmù láti ayé láíláí tí ẹ ti wà nídìí iṣẹ́ tíátà. Ẹ jẹ́ n kọ́kọ́ béèrè pé kí tí ẹ ní àṣírí ẹwà yín gan ní ìṣẹ́jú àyá torí ọ̀rọ̀ pọ̀ tá a fẹ́ sọ.
Ọlọ́run ọba máa ní o.
Bẹ́ẹ̀ ni, Olúwa ṣeun.
Òun làṣírí ẹwà mi, òun ni ọba tó tó, òun náà ni ọba tó dá mi, òun ni ò fi mí sílẹ̀. So òun náà ni.
Torí gbogbo àwọn èèyàn tẹ́ jọ bẹ̀rẹ̀ iṣẹ́ tíátà láyé ìgbà yẹn, bàbá rí wọn ń sìn, ẹ lè fi wọ́n ṣe sisi mọ́. Bọ́ bẹ́ẹ̀ ṣe wà yìí, bẹ́ẹ̀ èèyàn kan fẹ́ ṣe sisi, wọ́n sì pe Àpọ́nbéporẹ́ báyìí.
Mo sì ṣe kan náà, mo sì bá Kẹ́mi, èmi tí má lè jẹ́ ọ̀rẹ́ Kẹ́mi Àfọlábí ní bí iṣẹ́ kan bí 3 months ago. So mo sì bá this girl náà ṣe, Shakirat, girl Shakira, tí wọ́n pè ní Shakira, mo ti gbàgbé orúkọ ẹ̀ gangan. Mo sì bá ṣọ̀rẹ́. So èmi gan ìgbà tí mo rí lórí set, mo wò pé báwo náà ṣe máa fi èmi àti ẹ̀ ṣe.
Ẹ bá sì ti kó sí jeans, tẹ́ ti wọ gown báyìí nísìn, ẹ ti ń ṣe sisi lọ́nu.
Gown, Àbí o.
Olúwa ni, Olúwa ni, Olúwa ṣeun. Àṣírí ẹwà yín náà kò ní tú.
Àmín Ọlọ́run.
Wọn ọmọ aráyé yọ̀ yín láṣẹ Ọlọ́run ọba mi ọba òkè.
Àmín, àmín.
À ń sọ̀rọ̀ lọ pé àwọn iṣẹ́ mélòó ló ti gba ọwọ́ tí yín jáde lẹ́ẹ̀kan?
Mo ṣe iṣẹ́ tí mo kọ́kọ́ ṣe, mo pè ní Ẹ̀jẹ̀ Ọ̀run. So mo ṣe kan náà, mo pè ní Ọ̀rẹ́ Mi Ni. Ọ̀rẹ́ ni mo pè. So wọ́n wá ti wá ṣe iṣẹ́ kan tó jẹ́ ọ̀rẹ́. Àwọn somebody wá ní ọ̀rẹ́ ti wà. Mo wá fi mí sí. So mo ṣe kan Lágbọ̀ndókò.
Mo ṣe, kí ni mo tún ṣe bí àwọn tẹ̀yìn ẹni ṣá. But mo dẹ̀ ti ya àwọn míì tí mo ṣe yà tí mi kò tíì jáde ńsìn. Mo ti yà tó bí mẹ́rin ńsìn tí mi tí.
Tí wọ́n tí bọ́ síta. Kí ni àwọn àkórí àwọn yẹn?
Mi ní tí, ẹ má jẹ́ kí n tí ì sọ nítorí a tí parí editing yẹn.
Ẹ fẹ́ sọ.
Èyí tí mo kọ tí a ti parí editing tí mo mọ̀ pé wọ́n máa rí.
A fẹ́ kán bá yín bò wìtìwìtì náà ni.
Òun náà ni Ẹnu.
Ẹnu.
Ẹnu. So ìyẹn, bẹ́ẹ̀ ni.
Ẹnu ń bọ̀ ní kò pẹ́ kò pẹ́.
Kò pẹ́ kò pẹ́, Ẹnu.
Láti ọwọ́ ìyá wa.
Bẹ́ẹ̀ ni. Ẹ̀hẹn, àti èyí tó èkejì ẹ̀ náà ni Ìtọ́ Funfun. Òun ni ẹlẹ́ẹ̀kejì tí mo àti ẹ ti ṣe yẹn. Ìyẹn ká kọ subtitle nìkan ni.
Ìkan náà nìyẹn kù. Ẹ ìyá wa, nídìí iṣẹ́ tíátà yìí, mi tí ẹ gbọdọ̀ tún máa bèèrè àdojúkọ mọ́. Nítorí nínú àwọn ọ̀rọ̀ tí ẹ ti ń bá wa sọ gan, àdojúkọ ti pọ̀ rẹpẹtẹ ilé ta tí ẹ sọ tán kó tó di pé a lọ sílé agbára lẹ́ẹ̀kan. Ìyẹn gan ká yàn láyà. Ó ká yàn láyà nítorí àwọn nǹkan tí ojú yín ń rí ní location kò ṣe é máa fẹnu sọ.
Location. Kò ṣe máa, àfi kọ́kùnrin sọ pé òun fẹ́ràn yín. Kán gbówó fún producer, kán ní, "À, ọmọ yẹn ni, apọ́nbéporẹ́ yẹn ni o gbọdọ̀ make sure pé ó wà nínú iṣẹ́ yẹn o. Ọ̀dọ̀ ẹnìkan." Ẹ mọ̀ pé ọ̀dọ̀ wa kò dàbí ìlú òyìnbó tó jẹ́ pé ẹ ti mọ irú àwọn slay mama, àwọn tó like irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Irú èmi ń sìn, tí n bá wà ní location, ẹ lè mọ̀ pé mo wà ní location àbí tó bá wà lórí set, mi ò ń bọ́ síta. Inú hotel room yẹn, gbogbo nǹkan tí mo dẹ̀ need pátápátá ni mo máa kó dání. Bọ́ọ̀lì ring mi, mo like tí àwọn nǹkan kéékèèké, nǹkan tí mo like. So mo ti mú nǹkan mi.
Kò sí pé PM jọ̀ọ́, mo need omi gbóná.
Kò sí pé No, ah, ọmọ tó dẹ̀ ń tẹ̀lé mi nìkan lẹ kò lè rí níta. Kò dẹ̀ gbọdọ̀ lọ jókòó, nínú ọ̀dọ̀ mi ní àjọkájọ wà nínú room. So ẹ kò lè rí mi. Kì í ṣe àwọn kan kọ́kọ́ rò pé a mò ń fi ń ṣakọ.
Gbéraga.
Wọ́n wá, àwọn tó wá súnmọ́ mi náà wá rí pé I'm very homey. But mo tún wá ní idea kan, tó bá pè mí sí location, tó bá fún mi ní lẹ́tà, kó sọ gbogbo ẹ̀ fún mi, mi kì í lọ. So àwọn kan wá pè mí lọ́jọ́ kan, wọ́n ti máa ń pa àwọn èèyàn wa. Wọ́n á rí pé wọ́n ń lo lẹ́tà, wọ́n á ní, "Mi ò lọ." Tí n bá ti ní, "Lẹ́tà yín dà?" Mi ò lọ. Ìkan ó wá ní, "Ah, ṣé nítorí lẹ́tà?" Mo ní, "Àwọn fẹ́ kọ́." Wọ́n ṣà, bàbá yẹn ṣà ní, "À, èmi ń pè ẹ́, tún ní pé kí n mú lẹ́tà wá."
Lẹ́tà wá.
Mo ní, "Bàbá, bí n bá pè yín, nǹkan tí màá kọ, ẹ lọ kọ́ fún mi. Ẹ kọ gbogbo everything, how many scene, gbogbo ẹ̀ kọ síbẹ̀. Tẹ bá ti kọ, iye owó tẹ fẹ́ fún mi, ẹ kọ gbogbo ẹ̀ síbẹ̀, màá gbà." So ó dẹ̀ fún mi. Ìgbà tí mo máa lọ, àṣé bàbá kan ló sọ wípé òun, mo gbọdọ̀ wà nínú iṣẹ́ òun. Ìgbà tá a máa dé bẹ̀ wá já àwọn tí àwọn ọlọ́pàá ń wá.
Kábíyèsí Ọlọ́run.
Mo bá dé location, address ọ́fíìsì man yẹn gangan náà tún kọ síbẹ̀ fún mi. Mo bá dé, mo ṣà rí pé iṣu oko ni bàbá yìí pè mí mọ́ aṣọ náà. Why tó jẹ́ pé ọ́fíìsì kìíní mo bá pè wọ́n. Why tó jẹ́ bí ilẹ̀ ẹ̀kọ́, ibi tí mo wà, èmi rí artist kankan bẹ́ẹ̀. Mo ní ṣe bí mo rí ọmọbìnrin kan bẹ́ẹ̀. Mo ní receptionist ni àbí secretary nìyẹn. Then kí nìyẹn ní ṣe pẹ̀lú iṣẹ́ oko? Bàbá yẹn bá ní, mo ní, "Ah, kí ní sùúrù, àwọn tó máa mú ẹ ń bọ̀, kí ní sùúrù. Ibẹ̀ làwọn tí máa ń mú àwọn èèyàn, àwọn kan náà máa dé bẹ̀." Mo ní okay o. Ah, 2 hours, 3 hours. Mo kọ̀ rí tí man yẹn yọ dé ni. Ó kọ̀ kí mi ni. Ó wọ jàlámíà. Ó kọ̀ kí mi. Guy kan, boy kan ló kọ́kọ́ dé, ìyẹn kí mi. Mo ní ṣé artist ni ẹ́? Ó ní òun náà ṣẹ̀ fẹ́ join ni. Ṣé o mọ ibi tí wọ́n ti ń act? Ó ní òun ò mọ̀ bẹ́ẹ̀. Pé wọ́n lẹ́yìn ni wọ́n máa mú wa. Inú tí ń bí mi because mi kì í tètè lọ ibì kan.
Bẹ́ẹ̀ni.
But èmi wá rí pé mo, ibi wọ́n ní pé kí n tètè dé. Mo ti dé ahead that time. Mo wá wò pé ṣé mo kàn jókòó kalẹ̀. So bí bàbá yẹn, man yẹn ṣe dé ní ẹ̀, man yẹn bá ní, "À, ó ṣà jẹ́ pé òun ni kíní kan." Ó wá ní, ó wò mí bí mo ṣe ń fojú wo òun ní, "À, òun náà big man ni o, kí n má wò bí òun ṣe wọṣọ yìí o, òun kọ́." Àṣé ó disguise ni pé kó bó ṣe wá. So ìgbà tí mo wá rí tí man yẹn wá, ó wá ní ẹ òun, mo ní ṣé ẹ̀yin lẹ máa mú mi lọ síbi tí wọ́n ti ń act? Rárá, bó ṣe láhùn níyẹn, òun lòún kówó sílẹ̀, òun lòún ṣe kíní kan.
Òun lòún tẹ lẹ́tà.
Òun lòún fẹ́ Wọ́n act, wọ́n act lóko.
Kò sí acting níbí kankan.
But ó ní pé wọ́n gbọdọ̀, torí pé tóun bá fẹ́ sponsor wọn, òun like mi, mo gbọdọ̀ wà nínú iṣẹ́ yẹn. Ah, mo ní so ẹ san owó tèmi fún wọn. Tẹ wá rò bóyá ẹ máa, ẹ̀yin, àwọn yẹn, àwọn bàbá yẹn jẹ́ bàbá tèmi.
Ah! Mo máa tẹ̀ ń fún èèyàn ṣe sàárà. Àwọn bàbá yẹn ló jẹ́ bàbá tèmi. Mo ní, so mean what? Mo ní kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ sir. So ká tí ẹ sọ̀rọ̀ káwọn ọlọ́pàá tó dé. Wọ́n kó, ó pretend pa ni pé kí n ṣe òun. Ó dàbí ẹni pé òun náà ó ní fún òun ṣe artist, kí n sọ òun di oní tíátà. Ọ̀rọ̀ yìí Adé Pàǹtí o. Tán kó Adé Pàǹtí.
Kai kai.
So but ìgbà tí wọ́n máa ṣe, but later, àwọn ẹ mọ̀ pé àwọn tó wá kó wa yẹn, wọ́n ti ń wá man yẹn for very long. Bóyá notorious one 419 ni àbí nǹkan mi tí ẹ mọ̀.
Kábíyèsí Ọlọ́run.
Nǹkan tí wọ́n ṣe, wọ́n yá, wọ́n ń wá seriously. Ìgbà tí wọ́n dé bẹ̀ báyìí, wọ́n ní bóyá èmi mò ń bá ṣiṣẹ́. But letter tí mo gbà yẹn òun ni.
Ló yọ yín.
Lẹ́tà yẹn ni mo fi wọ́n mọ̀ pé oní tíátà ni mí. Then iṣẹ́ mi tí a fẹ́ wá cut, iṣẹ́ mi yẹn ó wà nínú bag mi. Ìgbà tá a wá dé bẹ̀, how, how, how. Gbogbo bọ́n ṣe ń bi mí lọ́rọ̀, gbogbo everything. Bọ́n ṣe mú gbogbo wọn, wọn ò fọwọ́ kàn mí torí mo jẹ́ ẹnìkan tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí mo máa ń like kí n máa múra African whatever kìíní yẹn, mo like ẹ̀. Táwọn èèyàn máa ní Ìyá Ọ̀ṣun. Mo máa wọ kó sí white, kó máa ṣe bá, kí lorúkọ ẹ̀, pineapple hairstyle. So ó máa ga gan, máa kó lẹ̀kẹ̀ owó ẹyọ, gbogbo ẹ̀ máa tó gbogbo lẹ̀kẹ̀. Ah, I just like it. Ọjọ́ yẹn dẹ̀ ní, kíní mo wọ̀, turtleneck tí ò nàpá, skirt mi gùn, ó ń wọ́lẹ̀ ni mo máa fi lẹ̀kẹ̀ bèbè dí lẹ̀kẹ̀ sí. Tí mo bó ṣe wù mí múra ni mo ṣe múra o. Àwọn yẹn bá ní èmi ni wọ́n ń lò as àǹjọ̀nú inú omi fún man yẹn. Bàbá wa kan lára àwọn bàbá kan ní Èbúté Mẹ́ta, àwọn elders wa kan, k'Ọlọ́run bá wa fọ̀run kẹ́ bàbá yẹn náà. Bàbá yẹn kọ̀ wá mi ni wọ́n ní case yẹn wá wá. Ó lóun ṣàrí tí wọ́n sọ pé arẹwà kan, kíní kan wà nù wá trace mi wá ló wà ní. Ní ọlọ́pàá kan wá ń sọ pé obìnrin wá ní, "Ẹ lọ tètè wá bẹ́ẹ̀ ṣe máa wá woman yìí kúrò níbí o, bí yìí le gan o." Tó ti di pé wọ́n ti ní wọ́n máa gbé mi lọ sí ibi tí wọ́n ti máa lọ torture mi pé mo máa confess.
Ah ah.
Ibẹ̀ yẹn ni mo ti wá wò pé ó dà pé nǹkan is serious. Mo wá pè wọ́n pé ẹ jọ, kí ni mo ṣe? Kí ló ń go on? Kí ló ń ṣẹlẹ̀ gan? Wọ́n ti gba phone mi méjèèjì.
Ah ah.
So ní wọ́n wá bí wọ́n wá ní ọlọ́pàá, bàbá yẹn wá ní òun fẹ́ rí. Wọ́n ṣe lé bàbá yẹn, bàbá yẹn kan ṣubú. Mo wá rí pé ó dà pé kíní yìí serious. But wọ́n gbé mi, gbogbo àwọn tó ń tẹ̀lé, àwọn ọmọ secretary, àwọn bàbá àti man yẹn gan. Gbogbo wọn kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí wọn lọ́rùn, ṣẹ́ṣẹ́ gbogbo wọn kó sílẹ̀. But wọ́n fi mí sórí chair kan. Bóyá mi ò mọ nǹkan tí mo wá wò pé kí ni nǹkan tí wọ́n feel. Àwọn tí ó ṣẹ́rí máa ọlọ́pàá ṣe mọ̀ pé wọ́n ní kò ní burú burú kó má kọ̀yàn mọ́ ni ọlọ́pàá kan kọ̀ dé ni. Mi lè gbàgbé orúkọ, bójú ẹyẹ ni, bí ice ni, bí tiger ló pe orúkọ. Orúkọ wọn jágajàga báyìí ni gbogbo wọn ń jẹ́. Ẹ wò ní ẹ náà bá dé ló bá ní, "No, wetin dey, you can't fit come here." Àti Benin ni wọ́n ti wá operation yẹn. Benin Abuja ni wọ́n ti wá sí Èkó. Wọ́n bá ní no. Ìyẹn bá ní, "You can't come, this is my territory. You have to let her go. What have you done? David send ní kíní kan, àwọn yẹn ní kíní." Wọ́n ṣá àwọn méjèèjì yẹn, wọ́n bá ní àwọn ọlọ́pàá yòókù bá ní, "Ah, she don charm una. As she dey use eyes see una." Ìkan bá wá bá mi kí n wo òun dáadáa, ògùn tèmi ò lè mú òun. Tèmi bá rò bóyá màá lárí gbogbo wọn mọ́ra wọn. Láyé. Ah.
Ó mọ̀ ga kẹ́.
Òun máa lọ wá wọn. Ìgbà tí wọ́n máa mú ọmọbìnrin kan wá tán lóun wá mú mi lọ, òun lọ, ìyẹn gan. Mo ní ṣé èèyàn lè lè. Òun ló ní ó fẹ́ mú mi lọ ṣe torture wọn àtàwọn ọkùnrin. Wọ́n don't touch her o, don't touch her, just leave her, let her be working like that. If you get there, she no fit escape. Yeah. Mo ṣàṣe ni bí ọlọ́pàá yẹn ṣàṣe jàjàjà gba fóònù fún mi. Bó ṣe súnmọ́ mi ni ó bá ní kí n pe àwọn èèyàn tí n bá lè pè o. Kí n tètè pè èèyàn pé òun kọ́, agbára tòun ti kúrò ńbẹ̀ o. Òun kàn fẹ́ help mi ni òun fi ń ṣe gbogbo eléyìí o. Ah! Mo ṣe mú fóònù. "Hello, I'm in police station. I don't know why I'm here o. Panti police station." Mo kàn send ẹ̀.
Location láti lọ o.
Mo dẹ̀ send ẹ̀ sí pín all contacts ni. Gbogbo call wá fẹ́ pè mí pa. Wí ẹ̀ wọ́n bá tún gba phone. So bí wọ́n ṣe àwọn ọ̀gá Bello gbogbo wọn, everybody kọ́ dé ni. Ah! Ọ̀gá náà wá rí pé kí wọ́n mú mi. Ó dìde. Wọ́n rí mi, wọ́n ṣàṣe. Ó wá ṣàlàyé, mo ní ọ̀gá mi ò mọ̀ nǹkan kan wá ní.
Oní tíátà lèmi, ìmúra mi dẹ̀.
Oní tíátà ni mí. Mo dẹ̀ ṣe kíní.
Ó depict iṣẹ́ mi.
Wọ́n ní, ah, mo dẹ̀ wo gbogbo, ó wá rí lẹ́tà mi. Ó wá, nọ́mbà tó wà lórí lẹ́tà yẹn, ó wá pè. Láwọn yẹn kàn bọ́n ṣe máa gbórú, bó ṣe máa first thing tí wọ́n máa kọ́kọ́ gbọ́ ní, "Àpọ́nbépo rẹ́ ń bo ló wà now?" Bó ṣe pé fóònù ọwọ́ mi tó dial nọ́mbà yẹn.
Ìyẹn ní, "À, ibo lẹ wọ̀ náà, wọ́n ti wá wá ẹ níbi ọ́fíìsì yẹn, wọ́n rí ẹ." Ló bá ṣẹ̀ wá gbé call yẹn fún mi, wọ́n á fi sí speaker. Màmá ní, mo wà ní Pàǹtí ní Èbúté Mẹ́ta.
Ní ọ́fíìsì tẹ fi mí sí.
Ibi tó ti mú ni wọ́n ti mú mi wá o. Mo ní ẹ má jẹ́ kí n ṣépè fún yín o, kí ẹ tètè wá bẹ́ẹ̀ ṣe máa wá bá mi bí. Bí wọ́n ṣe wá, ẹnìkan wá dé wá ní àwọn ní tíátà wà ní ìsàlẹ̀. Wọ́n ṣe wá pé ọ̀gá Bello, gbogbo wọn, àwọn ọ̀gá Jídé, everybody, Remi Shita, gbogbo wọn ṣá pọ̀. Gbogbo wọn bá ní, "À, èèyàn," wọ́n tún ṣe rí wọn báyìí, wọ́n ní, "À, àwọn ò mọ̀, kó má bínú." Wọ́n ṣà tún wá jọ jẹ́ ọ̀rẹ́, wọ́n tún di pé wọ́n ní gbogbo ẹ̀. But nǹkan tí mo kọ́ nípa ẹ̀ ni pé tó jẹ́ pé mi kì í gba lẹ́tà yẹn. Then ṣé mọ̀, àwọn big man wa, mo máa ń wò pé àwọn náà ló máa ń cause táwọn girls wa fi ń post ara wọn. Táwọn náà máa ní, "Ah, mo ní gbogbo ẹ̀ torí wọn ni."
Bẹ́ẹ̀ni.
But ó yẹ kó máa wojú. Wọ́n lè rí mi nínú fíìmù kí n máa ṣe gbogbo yẹn, mi lè wọṣọ kí n ṣíra lẹ̀.
Àbí kẹ́ ṣíra lẹ̀.
Mi ń bá wọn ṣe gbogbo yẹn. So why tẹ máa fi sọ pé irú èmi yẹn ni ó máa sanwó fún torí pé kò lè ṣe kíní. So àwọn kan ní ìdí ẹ̀. Then mo dẹ̀ mọ̀ pé àwọn big man yẹn náà kàn ń take it easy. Àwọn torí wọ́n á fẹ́ fẹ́ àwọn girls wa. Àwọn ló ń jẹ́ kí wọ́n di pé ẹlòmíì ò lè dúró sílé ọkọ. Ẹ̀hẹn, àwọn ni. Wọ́n á nítorí pé ẹ bá ti ń torí pé ẹ náwó. Tẹ bá tẹ̀ tí ń ṣe, ẹ lọ gbé mọ́tò ọmọ tó ń ṣe birthday, tọkọ ẹ rọra ṣe tí ẹ fún jẹ́jẹ́. Ẹ dẹ̀ gbé G-Wagon ẹ fún, ẹni ẹ fún nílé ní kíní. So kí ni ìyẹn fẹ́ ṣe? Àwọn yòókù á sọ fún un pé Ọlọ́run má jẹ́ kó rí ẹ kọre. Ẹni yìí máa gbé ní. So nǹkan tó máa ń jẹ́ kí ẹlòmíì kan kì í jẹ́ káwọn, but ẹni kí ẹni bá ṣe pé kí èèyàn wà, kí èèyàn ní wisdom, kí èèyàn ní nǹkan kó ní ìtẹ́lọ́rùn, kó ti rí iṣẹ́ owó rí, kí ó ti nílé ọlá rí.
Kó dẹ̀ ní ìtẹ́lọ́rùn.
Ẹni tí ó bá wọlé ọlá tó bá pẹ̀lú iṣẹ́ wa yìí, pẹ̀lú àwọn ọkùnrin tó wà níta, wọ́n ń jẹ́ káwọn obìnrin dúró sílé ọkọ. So àwọn ló fà á jù.
Ó sì dùn mí, àsìkò mi sì ti sáré lọ. Ọ̀rọ̀ sì pọ̀ tí mo sì fẹ́ bá yín sọ, ọ̀rọ̀ pọ̀ tí mo fẹ́ bá yín sọ. Ṣé tí a bá tún fìwé pè yín lọ́jọ́ mi, ìyá wa, ṣé ẹ máa wá?
Àbí o, Máa wá.
Ẹ wá. Inú mi dùn pé ẹ ti sọ àwọn iṣẹ́ tí ẹ̀ ń ṣe lọ́wọ́ fún wa, tẹ ní ká máa fi ojú sùn. Ẹ jẹ́ sáré bèèrè eléyìí torí àsìkò wa tiẹ̀ ti sáré.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ journalist, mo rí pé ẹ nífẹ̀ẹ́ sí gan gan gan, pé ẹ ń kọ̀ròyìn.
Bẹ́ẹ̀ni.
Ṣé àyè wá wà láti fi ṣe iṣẹ́ tí ẹ ti ẹ̀ kálẹ̀ pé ẹ̀ ń ṣe, ó tó bí mẹ́fà nígbẹ̀dẹ́? Báwo lẹ ṣe ń ráyè yọ síra wọn, yọ síra wọn? Ẹ ń kọ̀ròyìn bí, ẹ ń ṣe alájàpá lọ́hùn, ẹ ń ṣe tọ̀hún.
Iṣẹ́ alájàpá yẹn, nígbà tí mò ń ṣe, mo stop ẹ̀ for a while torí ṣé mo kí n ṣe gbogbo ìgbà lẹ máa rọ́jà, la máa ń rí ọjà yẹn. So ká tó travel. So tí n bá dẹ̀, tí n bá ti rí, màá bí pé kí èèyàn relax, ẹ máa wá sí industry, ẹ lọ act, ẹ bá rí iṣẹ́ ńlẹ̀, ẹ máa ṣe. Tí ó bá ti sí, a tún wá pé, "Ah, ìlú kan wà, mo fẹ́ travel." Ibi tá tún lọ location mi tá bá lọ, ó máa ń fún mi ní ìfẹ́ láti tètè, mo máa ń kó camera, kó gbogbo nǹkan dání.
Láti tún rí.
So tí n bá ti rọ́bà, tí mo rí gbogbo ẹ̀, tí mo rí nǹkan kan tó jọ mí lójú, báwo ni bí i ṣe dé bẹ̀?
Ẹ tún ti bẹ̀rẹ̀ sí ní kọ̀ròyìn.
Mo ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní kọ́ lórí ẹni yẹn, nǹkan yẹn ni.
Better. Ẹ ṣeun ìyá wa. A ṣì máa gbà yín lálejò lẹ́ẹ̀kan sí bí mo ṣe sọ.
Ẹ ṣeun.
Nítorí ọ̀rọ̀ pọ̀ nínú ìwé sísè.
Ẹ ṣeun.
A tún fẹ́ bi yín gan pé kí ló ṣẹlẹ̀ táàrí yín nínú sinimá àgbéléwò ní àwọn àsìkò ìgbà kan. Ṣùgbọ́n ẹ ti sọ àwọn ìdí díẹ̀ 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 mọ́ àwọn ọ̀rọ̀ fún wa. Ẹ bá mi ṣe nǹkan kan kí ẹ máa fi ìyẹn náà dàgbére. Ẹ bá mi sọ gbogbo ibi tí àwọn ará ilé tí wọ́n ti lè tún bá yín pàdé lórí àwọn ẹ̀rọ ayélujára yín, Facebook o, Instagram o, YouTube o, àti gbogbo bí.
Okay. Ẹ ṣé olóòtú.
Yes, ma'am.
Tí ẹ bá fẹ́ get in touch pẹ̀lú mi, ẹ lè wo Apọ́nbéporẹ́ Mariam àbí kí ẹ ní Mariam Apọ́nbéporẹ́, méjèèjì Facebook nìyẹn. Lórí Instagram méjèèjì náà nìyẹn. Apọ́nbéporẹ́ Mariam àbí Mariam Apọ́nbéporẹ́, méjèèjì ni ẹ máa rí.
Mariam.
Then Star Women Online Radio and TV, ibẹ̀ yẹn la ti ń ṣe. Ẹni tẹ́ bá nẹ́bùn kan àbí mi tó jẹ́ obìnrin, ẹ má jókòó sílé lásán, ẹ má wà depressed. Torí a bá ń ṣe nǹkan kan tá wò pé àwọn obìnrin a ní ìdílé ọjọ́ kan, ṣùgbọ́n wọ́n ń fún wa ní àyájọ́ ọjọ́ kan. Ìkejì ni ọdún pé à ń ṣe ọdún ìyá, ọdún obìnrin, obìnrin náà káwa náà ṣọdún, káwa náà wá bí kan, ká dé ọjọ́ yẹn ká má ṣiṣẹ́. Ká wò, káwa náà jókòó, ká tọ́jú ara wa, ká jáde, ká tọ́jú bóyá nǹkan tá lè ṣe. Àwa náà wá ìyẹn lọ́jọ́ yẹn là ń retí bá fẹ́ celebrate ọjọ́ yẹn. Tí mo fẹ́ kí gbogbo ẹ̀yin obìnrin tẹ́ bá wà nílé, ẹ̀yin daddy wa náà, ẹ fún àwọn obìnrin wa láàyè. Ẹ jẹ́ kán ní ọjọ́ yẹn, kán tí enjoy ọjọ́ kan. Torí pé ẹni tó jẹ́ housewife, iṣẹ́ ló ṣe o.
Iṣẹ́ ni o.
Iṣẹ́ kí èèyàn tọ́jú ọmọ, tọ́jú ilé, tọ́jú ọkọ. It's not easy o. Kò sí orí salary tí èèyàn lè fún wọn. So ẹ jọ̀ọ́, Ìyẹn náà wà lára àwọn ètò tá à ń ṣe fún àwọn obìnrin torí pé a mọ̀ pé tí ò bá sóbìnrin, Kò sí àgbáyé.
Kò sí àgbáyé. Star kí lẹ pè?
Star Women Online Radio and TV.
Níbo la ti máa rí yẹn?
Rí ni, a lè rí ní orí, kí lórúkọ ẹ̀? Facebook,
Facebook àti Instagram àti YouTube.
yes, Àti YouTube náà.
Star Women
Star Women Online Radio and TV Ambassador.
Online Radio and TV.
Àbí kẹ́ kọ pé ní Star Women Ambassador, àwa náà ni. So tá bá dẹ̀ tí rí, tí bá ti fi nọ́mbà wa máa fi sínú WhatsApp yín àbí Telegram wa, a máa add yín. So ẹ̀yin náà á lè mọ bá ṣe lè máa jọ sọ̀rọ̀, tá jọ máa jọ máa ṣe àwọn nǹkan. So ẹ ṣé gan.
Ẹ ṣeun ìyá wa, a dúpẹ́ gan ni.
Ẹ ṣé, a dúpẹ́.
Ilé àtọ̀nà tẹ fi sílẹ̀, tẹ fi darapọ̀ mọ́ wa léni kò ní dàrú.
Àmín.
Ẹ̀yin ará ilé àti ìfẹ́lẹ́ ìdágbére náà nìyẹn. Yorùbá máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní òun ní ká jẹran pẹ́ lẹ́nu. Ṣùgbọ́n ọ̀fà ọ̀nà fún kọ́, èèyàn gan kò gbà wá láàyè. Ẹ rí i pé ọ̀rọ̀ pọ̀ tí mo fẹ́ bá ìyá wa sọ léni. Ṣùgbọ́n wọ́n ti ṣèlérí fún wa pé lọ́jọ́ mi o, ọjọ́ ire o, àwọn tó máa padà wá, àwọn sì tún máa darapọ̀ mọ́ wa. Orúkọ tèmi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́, aya Olúwa ṣeun ńlá fún mi, aláṣàkẹ́ tí ń gangan tí ò kọ́ mọ̀. Bẹ́ẹ̀ dẹ́ rí ẹ tẹ́ bá fẹ́ bá èmi náà pàdé, gbogbo ẹ̀rọ ayélujára mi pátápátá @Ọ̀nàbàjọ Ọláwálé lórí Facebook, lórí YouTube, lórí Instagram, Ọ̀nàbàjọ Ọláwálé. Tó bá jẹ́ orí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTVYorùbá. Ẹ tẹ gbogbo èròǹgbà yín ṣọwọ́, gbogbo ẹ̀ náà la máa rí ta sì máa dá yín lóhùn. Tó bá jẹ́ pé ẹ ní ọjà kan tí ẹ fẹ́ kí n bá yín polówó, ẹ̀yin ṣáà ti tẹ gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí mi. A bá yín polówó ẹ̀, ajé dẹ̀ máa ṣe kíni, ó máa bùgbà yín ṣán náà ni. Mo ti wá dágbére léni pé àlàáfíà àtayọ̀ lẹ́nu èmi á tún fi pàdé yín láàárọ̀ ọ̀la. Ìyá wa, ẹ bá ń jó jọ̀wọ́ sáwọn ará ilé pé ó dìgbà kan náà.
Ó dàbọ̀. Láyọ̀ la máa ríra o.
Àmín. Bye bye.
Bye.